Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọpẹ́ mi kò ì tó. Ojoojúmọ́ ni wọ́n máa dúpẹ́. Ọpẹ́ mi kò ì tó. Ojoojúmọ́ ni wọ́n máa yọ̀. Ọpẹ́ mi kò ì tó.
Wọ́n ní ká kó bẹ̀rẹ̀ náà ni ó ti tó báyìí, ká maintain bí báyìí, ká maintain bí báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ jókòó. Ọjọ́ ọpẹ́ lónìí.
Today is a Thanksgiving day.
Ṣe máa ń sọ ní gbogbo ìgbà.
That Baba Pastor usually say all the time.
Ìwọ náà dẹ̀ ń ṣe àlàyé
And also explaining where we are today.
bí tá a wà lónìí. Wọ́n díẹ̀ nínú tá a ní díẹ̀ nínú
What we are, the little that we have seen,
wọn gbogbo ìṣòro tá a ní.
All the problems that we have.
Wà lókè. Wà lókè. Pẹ́ lọ́wọ́ ẹ̀.
Please thank you.
Pẹ́ lọ́wọ́ Esther fi hàn ẹ̀yin tẹ́ ẹ jóbìnrin o.
Our mother is showing you women.
Ọmọdé ni yín o, àgbà ni yín o.
Is
Bí wọ́n ṣe ń kí akọ ẹni.
How you greet your husband.
Orí báwọn kan rẹ́rìn.
When people are laughing,
Sarah pé Ọlọ́run ní Ọlọ́run.
Sarah called God God.
Abraham ní wà mí.
Abraham is Lord, our Lord.
Ọlọ́run Olódùmarè ó pè ní Ọlọ́run.
Call God God.
Ó wá pè Abraham ní wà mí.
And Abraham Lord. Lord.
It's important.
Ó ṣe pàtàkì.
Rò pé tí a bá wọnú Bíbélì,
Check into the Bible.
Me, other than Jesus Christ himself,
Jésù Kristi fúnra rẹ̀,
greatest evangelist,
Ajíhìnrere
Paul. And in his letter to the Colossians,
Nínú lẹ́tà rẹ̀ sí àwọn Kólósè,
ó ní kí aya
says as
tẹríba fún ọkọ.
Honor your husband.
Nígbà tí mo kọ́ ẹ̀kọ́ Sunday school,
During this Sunday school,
mo ní pé kí ọkọ kó tẹ aya mọ́lẹ̀ kó fi ṣe.
Not saying that your husband should stand your wives.
Wá dáwà wá pè ní pé ọkọ pátápátá, aya ní pátá.
I say husband, Wife, senior boss.
Àwọn méjèèjì ni wọ́n wà ọ̀gá pátápátá àti ọ̀gá pátá.
Senior boss And the most senior.
Nígbà tá a bá ṣe bẹ́ẹ̀,
When we do like this,
lé inú yà ilé àtò àwọn ọmọ
the children, You will have good lesson.
á ní ẹ̀kọ́ tó dáa. Ṣé yẹn àríkọ́gbọ́n ni ẹ rò pé.
Thank you.
Kábíyèsí, mo wá wá sọ́dọ̀ yín o.
Now about
Tèmi jọ wà London ni.
Baba and
Àtúnjọ wà New York ni.
And New York City as well.
Ẹtújọ wà TBS. Bàbá Bàdé Square.
Esther, ẹni máa gbé Ọọ̀ni lọ London Lọ New York.
Person that will take
Àwọn ìwà pọ̀. Tó tún wá máa gbọ́ Ọbásanjọ́.
And you have to take Obasanjo again.
Lẹ́yìn. Lọ London.
London, New York,
Lọ New York. Lọ Tafawa Balewa Square.
TBS.
Ṣe ẹkú àdóòtì.
Thank you.
Lọ́run àdóòtì ẹ̀yìn náà.
Amen.
Lọ́run ní padà lẹ́yìn.
Amen.
Ẹni bá máa wọ́wọ́ ẹ̀.
You know how to wash hand, you will die with the elders.
Abàbàjẹ́. Èmi ò mọ bó ṣe ń ṣe o. Bẹ́ẹ̀ bó bá ṣe ń ṣe, bẹ́ẹ̀ ló máa ṣe.
The way you are doing you should continue like that.
Ní irú àkókò báyìí,
In a time like this,
it's always very difficult. What should we do? Ẹ̀tẹ̀kọ́ pàtàkì
a great lesson
that I believe we are learning work
láti sọ̀rọ̀ lórí
an evangelist, your work
fún àwọn ajíhìnrere láti ṣiṣẹ́
as somebody working hard in the vineyard of God.
ẹni tí ṣiṣẹ́ nínú ọgbà àjàrà Olúwa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.